Ó yẹ ẹ jẹ́ ká dìjọ rè Ìbàdàn nílé ẹ̀bọ Olúyọ̀lé, ẹ jẹ́ ká lọ mọ̀lú àwọn akọni. Ìbàdàn má jà mọ́, ẹni ọba bá jà ó jìyà ọ̀tẹ̀. Ìbàdàn má jà mọ́ bí ọjọ́ tí tó jara àdúgbò ọmọ Lágelú rọra bínú jógun ó sinmi wọ́n ti ní togun-togun làákò Ìbàdàn. Ọmọ Lágelú, ọmọ ọ̀rọ̀ apáta má fi dà tí pa ọta sílẹ̀ kíjà ó tó dé, ẹni tá a bẹ̀ pé ó má jagun mọ́ títún léwọ́ ogun. Ìbàdàn ọmọ àjòrò sùn. Ìbàdàn kì í dífá kífọ́ mọ́ wọn aráàlú ní jọ́síjọ́sí. Wọn á ní kí wọ́n lọ rèé májèjì wá fúnfá láyé tí wọ́n sì ń pè ní ẹṣẹ́ bọ́. Wọn á nípa Ìbàdàn kì í gbonílẹ̀ bí àjèjì. Àtàtúbẹ̀rẹ̀ kó o tó wọ̀ níbi olè gbé ń jàre olóhùn ọmọ àjẹgbín yó ọmọ àfikàrà ń fọ́ rí mu a kì í wáyé ká má lárùn kan lára ìjà gbòòrò lárùn Ìbàdàn. Ọ̀fẹ́gbẹ́ ogun ńlá kagbára ó di ẹ̀yìn náà ni ó múra ìjà bí ẹni mọ̀ tẹ́lẹ̀. Ìlú tó yìí kò ní gbólé, ìlú tó fi tó lò yìí wọn ò ní gbèdéke ọba. Ìbàdàn máa jòrò sùn. Ọwá ló nílùú Ìjẹ̀ṣà, Aláké ló nílùú Ẹ̀gbá, irúgbó ògiri wá inú gbilẹ̀ nìbàdàn tiwa. Ìbàdàn máa jòrò sùn. Ìlú Olúyọ̀lé, ìlú Ológun, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé olókè àgbàǹgbàṣẹ ni mò ń kún pẹ̀rí kẹta ẹ̀rí nǹkan ni. Ìbàdàn ló mọ̀ ọ́ ọmọ láìpo láìpo sí ní bàbá Ìbàdàn.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Ààrẹ Lájí Abbas, Ààrẹ Lájí Abbas, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé pè ní Olùkọ́ Àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọrú rẹ̀ káàkiri tìbútòrò ilẹ̀ ènìyàn dúdú ẹ̀ tó ṣe pé ọmọ Yorùbá láti ilẹ̀ Yorùbá tó fi dé ilẹ̀ Brazil ni mo fi ń dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá mi Ọba Sálíù Ajé Ògúngúnnísọ̀ Àkànmú, bàbá mi Ìgbẹ́tì Ọlọ́yẹ, ọmọ ẹkùn níbà, ọmọ ẹkùn gbénú bàṣọrò. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi. Tí a bá ń wo ojú àwòrán mi, ẹ rí wípé mo wà pẹ̀lú olóyè pàtàkì ní ilẹ̀ Ìbàdàn, mo wà pẹ̀lú bàbá mi kan. Tí a bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn láti sọ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn láti sọ. Mo wá wà ní agboolé ńlá kan ní ìlú Ìbàdàn. Tá a bá sọ̀rọ̀ nípa ibi tí Ìbàdàn ti jẹ́ Ìbàdàn gangan, kìí ṣe ẹ̀yìn odi ìlú Ìbàdàn ìpìlẹ̀, ibẹ̀ ni mo wà. Kò wá sí agboolé méjì tí mo wà o, mo wà ní agboolé Ìyálòde Ẹ̀fúnṣetán Àníwúrà. Adékẹ́mi Ògúnrìn gangan ni orúkọ mọ̀mọ́ Ìyálòde Ẹ̀fúnṣetán Àníwúrà, tó ṣe pé gbogbo àgbáyé ló gbórúkọ rẹ̀, lọ́gbọ́tàn rẹ̀. Wọ́n bà ìtàn jẹ́, àwa tún ìtàn ṣe, ṣùgbọ́n mo ti wá wà lọ́dọ̀ Mọ́gàjì Ẹfúnṣetán Àníwúrà gangan lónìí. Bàbá wa, ẹ̀ tiẹ̀ bá wa kí àwọn aráalé tí wọ́n ń wò wá.
Mo kí ẹ̀yin aráalé o. Orúkọ mi ni Engineer Lawal Saheed Abiola Ẹfúnṣetán, tó jẹ́ mọ́gàjì ilé Ẹfúnṣetán.
Bàbá wa, tá a bá ń béèrè ìkankan ni mo kọ́kọ́ fẹ́ ká kọ́kọ́ yìn nàná, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀. Ìgboro ìlú Ìbàdàn, ilé yín nìkan nínú àwọn tó ń rólé láti jẹ Olúbàdàn nílẹ̀ Ìbàdàn, agboolé yín fi nǹkan kan yàtọ̀. Ilé yín nìkan ṣoṣo, kí ló fi yàtọ̀ ní gbogbo agboolé yòókù nìbàdàn tó ń rólé láti jẹ Olúbàdàn?
Ó yàtọ̀ nítorí pé ìyá wa Ẹfúnṣetán obìnrin ni, akíkanjú obìnrin ni nípa akitiyan ẹ̀ àti bó ṣe jẹ́ nílùú Ìbàdàn ló fi jẹ́ pé òun nìkan lóbìnrin tó jẹ́ pé ó lè láti ìdílé rẹ̀ lọ lè rólé.
Láti ìdílé rẹ̀ Náà lè rólé.
lọ lè rólé. Kò sí nílùú Ìbàdàn yìí, kò sí ìdílé míì tó lè jẹ́ ìdílé obìnrin míì tí wọ́n lè rólé nílùú Ìbàdàn.
Tí a bá gbàgbé, nígbà mo sọ ìtàn Ẹfúnṣetán Aníwúrà tí mo jẹ́ ká mọ ojúlówó ìtàn, mo sọ lórí rédíò nílùú Ìbàdàn, mo sọ lórí rédíò nílùú Ìlọrin, mo sì sọ lórí Facebook àti YouTube. Ìtàn Ẹfúnṣetán Aníwúrà ń bẹ́ẹ̀ lẹ́yìn tó jẹ́ ojúlówó àti ìwádìí ìjìnlẹ̀ tó wọlé tá a sì mú ẹ̀rí wá. Mo wá parí ẹ̀ wípé pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ àti bẹ́ẹ̀ ń tẹ́ ń ṣe fún Ẹfúnṣetán Aníwúrà, kó má bàa di wàhálà, kó má bàa di ogun láàrin Ẹ̀gbá àti Ìbàdàn, wọ́n ní tó kù tá a ṣe ni wípé kílé Ẹfúnṣetán Aníwúrà, àwọn èèyàn rẹ̀ kí wọ́n máa rólé ilé obìnrin tó ṣe pé obìnrin ló pilẹ̀ rẹ̀, òun nìkan ṣoṣo nílé obìnrin tí ń rólé nílùú Ìbàdàn tí wọ́n lè jẹ mọ́gàjí.
Àrólé Ẹfúnṣetán Aníwúrà tòní, àrólé Ẹfúnṣetán Aníwúrà náà ni ẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi. Kí ọ̀rọ̀ bá lè yé wa, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ẹ̀ mọ̀ pé lé Ẹfúnṣetán Aníwúrà ń bẹ nìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé àwọn ẹbí Ẹfúnṣetán Aníwúrà, àwọn àrọ́mọdọ́mọ Ẹfúnṣetán Aníwúrà ń bẹ. Bàbá wa àkọ́kọ́, níbo ni agboolé Ẹfúnṣetán Aníwúrà wà nílẹ̀ Yorùbá? Ìlú wo ló wà? Níbo ló wà gan-an?
Òdìgbà tó bá ṣe ń sọ kò pé méjì, ìlú Ìbàdàn ni.
Ìlú Ìbàdàn ni.
Bẹ́ẹ̀ ni, ọjà ọba.
Ọjà Ọba.
sì ni. Bẹ́ẹ̀ ni.
Nílẹ̀.
Nílé Ẹfúnṣetán tó kọ́kọ́ ń gbé, kódà tó ń gbé táwọn ẹrú gan wà pẹ̀lú ẹ̀ nílé ní ọjà ọba.
Àwọn ilé wo ni ló súnmọ́ yín ní ilé Ẹfúnṣetán Aníwúrà? Àwọn agboolé ńlá wo ló tún súnmọ́ yín nílùú ìlú Ìbàdàn?
Agboolé Mọ́yẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa ń bí, Omíyalé, Apẹtẹ, adúwọn lóríṣiríṣi tán súnmọ́ alẹ́gbẹ̀gbẹ̀ mi.
Ilé iná kojú náà.
Iná kojú náà.
Òun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ilé àwọn ají gọ́fìnà wa àná, Ajímọ̀bí.
Ajímọ̀bí.
Òun náà bẹ́ẹ̀ Lẹ́gbẹ̀ẹ́ yín gangan ni ó wà.
Kódà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ wa ń bí.
Ilé ànlá.
Ilé Ànlá.
Òun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tàbá wá rìn lọ gẹ̀rẹ̀, à ń lọ sílé Orówùsì ní Kọ̀bọ́mọjẹ́.
Bẹ́ẹ̀ni, lẹ́yìn wa nìyẹn ń bẹ.
Tó agboolé Ẹfúnṣetán Aníwúrà iná la wà ẹ́, ìyálòde ilẹ̀ Ìbàdàn. Bàbá wa Mọ́gàjí Ẹfúnṣetán Aníwúrà, ẹnjìníà Lawal Saheed Abiola Ẹfúnṣetán, tá a bá ń béèrè irú èèyàn wo ni Ẹfúnṣetán Aníwúrà?
A bá fẹ́ sọ̀rọ̀ nípa ìyá wa, èèyàn takuntakun ni, obìnrin bí ọkùnrin ni.
Obìnrin bí ọkùnrin.
Obìnrin bí ọkùnrin ni. A lè sọ pé látìgbà tí wọ́n ti bí Ẹfúnṣetán, a lè pè ní àkàndé èèyàn, torí pé ẹni tó bá pè lákàndá èèyàn lẹni tí nǹkan tí a máa ṣe a máa jẹ́ nǹkan ọ̀tun, nǹkan tó yàtọ̀. Ọlọ́run fún ní agbára láti, a lè pè ní pé Ọlọ́run fún lágbára látọ̀run wá gan ni. Ó jẹ́ obìnrin alágbára, ó sì jẹ́ oníṣòwò tí gbogbo èèyàn mọ̀. Ṣòwòṣòwò ní láyé ìgbà yẹn, a máa lọ sí ìlú kan lọ sí ìlú bòmíì, láti ìlú ẹ̀ lọ sí bòmíì. Òun ìṣòwò òwò náà ló ṣe tó fi dé Ìbàdàn. A máa lọ sí Ghana ra gold, a máa kẹ́rù, a máa rẹrú.
Góòlù tí rà la fi pè ní Aníwúrà.
Aníwúrà.
Ní máa lọ ilẹ̀ Ghana lọ ra.
Máa lọ ilẹ̀ Ghana, kò síbi tí ò ń lọ láti lè ra nǹkan.
Bàbá wa, tá a bá ń béèrè, oríṣiríṣi la ti rí, ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Nínú eré tí wọ́n ṣe, olóògbé Ìṣọ̀lá Ògúnṣọlá Ẹfúnṣetán Aníwúrà, ìwé Pòfẹ́sọ̀ Akínwùmí Ìṣọ̀lá Ẹfúnṣetán Aníwúrà, wọ́n bá pa àlọ́ ẹ̀ lọ rẹpẹtẹ, wọ́n pa àlọ́ rẹpẹtẹ. Ẹfúnṣetán Aníwúrà Látòsà mú lẹ́rú, nígbà ọ̀yá ló gbé májèlé jẹ. Ikú Ẹfúnṣetán Aníwúrà, bó o ló ṣe rí? Ikú Ẹfúnṣetán Aníwúrà, bó o ló ṣe rí?
Ṣe rí, kò sẹ́ni tí ò mọ̀ pé Ẹfúnṣetán Aníwúrà obìnrin bí ọkùnrin ni. Kódà lóòótọ́ kò sẹ́ni tọ́lọ́run ò lè pa, ṣùgbọ́n ẹni tó bá fẹ́ pa Ẹfúnṣetán, kódà mi ò láyé ìgbà tá à ń sọ yìí, ó ṣọ̀wọ́n, torí pé obìnrin takuntakun ni. Lórí ìbéèrè tẹ́ wá béèrè yìí, kò sẹ́ni tí yóò pa Ẹfúnṣetán, torí pé Ọlọ́run má jẹ́ aṣọ̀fọ̀.
Àṣẹ.
Àsìkò tí ó ń ṣọ̀fọ̀ ọmọ ẹ̀ lọ́wọ́, tí ó wà nílé tó ń ṣọ̀fọ̀ ọmọ ẹ̀ lọ́wọ́ ní Látòòṣà. Ẹ sì mọ̀ pé Látòòṣà, àwọn náà ló máa ń kó wọn ní, ó máa ń fún wọn ní nǹkan ogun tó fi lójú. Kódà àwọn náà ló máa ń ṣoúnjẹ fún wọn, gbogbo bá ṣe máa ń ṣe òun náà ni. Ní Látòòṣà ránṣẹ́ sí i pé ogun ya, ó sì ń ṣọ̀fọ̀ lọ́wọ́. Ó lóun ò lè lọ lásìkò tóun wà yìí. Obìnrin ìyá tàdé ń sọ yìí, ah, obìnrin yìí ó máa fáyìn o, tó jẹ́ pé Látòòṣà fúnra ara ẹ̀ gan kò mọ bó ṣe lè sọ ni òun gan nífẹ̀ẹ́ fún ṣe tán. Kódà àwọn olóyè ẹgbẹ́, àwọn olóyè Látòòṣà gan, wọ́n wá ń kẹnu sí Ẹfúnṣetán láti ṣe pé wọ́n fẹ́ fi ṣe aya. So nítorí ìdí èyí, a lè pè é ní bóyá ká sọ pé inú bíbí, àbí kéèyàn máa fẹ́, kéèyàn máa wò pé, ah, ẹni yìí bó ṣe tó yìí àti ẹ̀mọ́ta àti ẹ̀ lè bá yọ sí. So nítorí òde ìdí ìbéèrè tẹ́ bèrè lọ́wọ́ mi, kò sẹ́ni tó pa Ẹfúnṣetán o. Kódà Ẹfúnṣetán, nígbà tí Látòòṣà ń kógun bọ̀, tó rí pé kàkà tí wọ́n fi kógun bọ̀ òun nínú ilé fúnra ara ẹ̀ báyìí, òun ló pé èèyàn tó ní bó náà ṣe máa ń pe kíní ọ̀hún lájọ́ òun lọ́jọ́ láyé ọjọ́ òun Ládùúgbò ló sì sínú ilé tí wọ́n fi yẹ ládùúgbò lù lórí láti òkè àjà Kò ṣe pé èèyàn kankan ló pa
Ládùúgbò.
Ìyẹn ni pé Wọ́n ṣekú pa ni, kì í ṣe pé bóyá wọ́n mú lẹ́rú.
Ẹfúnṣetán. Irọ́ o.
Wọn ò mú lẹ́rú.
Ẹfúnṣetán ló ń kóyàn lẹ́rú. A máa rẹrú.
Gẹ́gẹ́ bí ìwádìí tí a ṣe àti ọ̀pọ̀lọpọ̀ ìtàn nípa ọ̀rọ̀ Ẹfúnṣetán Aníwúrà, ẹ rí i pé èmi a máa ṣe ìwádìí ìtàn dógóńgó. Ìṣẹ̀lẹ̀ Ẹfúnṣetán Aníwúrà, ẹ̀dá kọ́kọ́ kọ ìwé Ìbàdàn ó ní ọba Akínyẹlé. Wọn ètí ìjọba nígbà náà, ọba Abbas Alẹ́sìnlọ́yẹ́ ní ń bẹ ní ọba lásìkò tí wọ́n ń kọ ìwé yìí. Èmi ò rò pé ọba Akínyẹlé tó kọ ìwé ó láǹfààní àti rí the history of the Yorùbá tí Reverend Samuel Johnson kọ. Reverend Samuel Johnson mọ Ẹfúnṣetán Aníwúrà ní èmi ní ìwọ rèé, torí pé ọmọ wa gbòòrò Ìbàdàn. Nígbà tí ọ̀rọ̀ Ẹfúnṣetán Aníwúrà tó ṣẹlẹ̀, Reverend Samuel Johnson láǹfààní àti wà nìbàdàn, kìí ṣe pé wọ́n sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ fún un. Reverend Samuel Johnson wá ní gbogbo bí ìgbẹ́jọ́ Ẹfúnṣetán Aníwúrà ṣe lọ o, èyí tó sojú òun ni àwọn ẹrú méjì tí Kúmúyì lọ tó gbéṣẹ́ fún kí wọ́n yẹ nǹkan lu Ẹfúnṣetán Aníwúrà lórí. Ìgbà tí wọ́n ṣe ìdájọ́ wọn ní ọjà Aba kan náà nìbàdàn, òun fojú rí wọn gbà wọ́n bẹ́ wọn lórí bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ ikú Ẹfúnṣetán Aníwúrà ó dá wàhálà lẹ̀ láàrin Ẹ̀gbá àti Ìbàdàn. Ẹ̀gbá ni Ẹfúnṣetán Aníwúrà, ọmọ ìlú Ìkìjà Ẹ̀gbá ni ilẹ̀ Ẹfúnṣetán Aníwúrà. Torí náà, láti pa ọmọ ìlú kan yóò di wàhálà láàrin orílẹ̀-èdè míì. Orílẹ̀-èdè nílẹ̀ Ẹ̀gbá, àwọn Ẹ̀gbá pọ̀. Wọ́n wá rán àwọn ambassador aṣojú wá láti Abẹ́òkúta. Ẹ bá wa béèrè o, ikú wo lọ́pọ̀ ọmọ wa o? Ibẹ̀ nínú ìwé Reverend Samuel Johnson, kìí ṣe tó rújú, ó sojú rẹ̀ ló kọ́, torí pé 30 ọdún, 30 ọdún ìní Reverend Samuel Johnson fi kọ ìwé rẹ̀ tó pè ní The History of the Yorùbá. Ó parí kíkọ ìwé rẹ̀ ní ọdún 1897, ọdún 1897. Ẹfúnṣe ó sì tàbá wá yọ 1897 kúrò nínú 30 ọdún, 1867 ìní Reverend Samuel Johnson bẹ̀rẹ̀ kíkọ ìwé rẹ̀, lẹ́yìn tó túmọ̀ sí wípé ó ti bẹ̀rẹ̀ ìwé rẹ̀ gan kíkọ kí ọ̀rọ̀ Ẹfúnṣetán Aníwúrà ó tó ṣẹlẹ̀, torí pé àárín ọdún 1873 sí 74 ni wọ́n pa Ẹfúnṣetán Aníwúrà. Reverend Samuel Johnson sọ ọ́ sọ date ọjọ́ tí wọ́n ṣekú pa Ẹfúnṣetán Aníwúrà. Torí náà kò rújú. Mo sì ti sọ ìtàn yìí, ẹ lọ wo orí YouTube, ìtàn Yorùbá, ìtàn Ẹfúnṣetán Aníwúrà ń bẹ ń bẹ. Bàbá wa, ilé tá a wà yìí, ilé Ẹfúnṣetán Aníwúrà gan.
Bẹ́ẹ̀ni.
Ibi tá a sin Ẹfúnṣetán Aníwúrà sí ni.
Bẹ́ẹ̀ni, ibi tá a sì kan ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ̀n.
Ibẹ̀ ni a ṣe aṣọ Aṣọ sí ààfin àwọn aráalé, ààfin àwọn aráalé, a sì tó jọ ya àwòrán bẹ̀ níbi tá a sin, torí pé níjọ́ inú yàrá ni wọ́n máa ń sin àwọn alágbára sí.
Aṣọ fún.
Lẹ́yìn ààrẹ Látòòsà tá a lọ sí sẹ́yìn odi ìlú ní Ààrẹ Avenue, torí pé wọ́n ń sin kàkàǹfò sínú ilé, ẹ̀yìn odi ìlú wọ́n máa ń sin kàkàǹfò sí. Bàbá wa, tàbá wa ń béèrè, sinimá kan jáde láìpẹ́ yìí nípa Ẹfúnṣetán Aníwúrà. Bó o ní ọ̀rọ̀ sinimá yìí ṣe rí?
Tó níjọ́ Sunday tó kọjá yìí.
Ẹ bá wa gbóhùn sókè torí àwọn aráalé.
Níjọ́ Sunday tó kọjá yìí, ọdí náà àbíbò ní Sunday tó kọjá yìí ni mo tiẹ̀ rí ní Gold DSTV tí wọ́n ṣò Ẹfúnṣetán Aníwúrà. Ẹ jẹ́ n tiẹ̀ wo ohun táwọn ilé náà tún kọ o. Àmọ́ ìbànújẹ́ ló jẹ́ fún mi nígbà tí mo wo fíìmù yìí, torí pé gbogbo ohun tí wọ́n kọ, tí wọ́n sọ nípa Ẹfúnṣetán, kò rí bẹ́ẹ̀ o. Ó bà mí jẹ́ gan-an, ó bà mí jẹ́, ó bà mí, ó kódà omi fẹ́ lè máa yọ lójú mi, torí pé ìbanilórúkọ jẹ́ leléyìí jẹ́. Bí wọn ò bá tiẹ̀ mọ̀ tán, ó yẹ kí wọ́n súnmọ́, torí pé Ẹfúnṣetán ṣì ń bẹ, àwa náà ra wà láṣì wà ń bì, a sì tún bímọ, ọmọ wa náà sì tún ń bẹ. So bí wọn ò bá tiẹ̀ mọ̀ tán, a sì láwọn bàbá gan bí tó ti jẹ́ bàbá fáwa gan. Gbogbo bí ìtàn Ẹfúnṣetán ṣe lọ, ó ń wà ọwọ́ wa, kò ṣe àjèjì sí wa. Àmọ́ gbogbo ohun tí wọ́n kọ nípa Ẹfúnṣetán kò rí bẹ́ẹ̀ o.
Tí wọ́n fi ṣe sinimá.
Tí wọ́n fi ṣe sinimá yìí kò rí bẹ́ẹ̀ o.
Wọn ò wá bẹ̀yìn mọ̀lẹ́bí.
Wọn ò wá yọjú sí wa rárá o.
Wọn ò ṣèwádìí.
Wọn ò ṣèwádìí, kódà mi ò mẹ́ni tó ṣe o. Ìtàn Ẹfúnṣetán kọ́ ló kọ́ o. Èmi ò mọ ibi tí wọ́n ti rí tàn tí wọ́n kọ́ o.
Ìta máa sọ fún wa rèé, ẹ rí wípé ààrẹ òpìtàn Lájí Abbas, tí n bá fẹ́ sọ̀tà alágbára kan àbí ìlú kan àbí ìdílé kan, màá lọ o, màá tọpinpin. Lẹ́yìn ìgbà mo ṣe ìwádìí dáadáa nípa ọ̀rọ̀ Ẹfúnṣetán Aníwúrà, mo tún wá wá sí agboolé Ẹfúnṣetán Aníwúrà. Mo rò pé bóyá bí ọdún 4 sẹ́yìn ni màá kọ́kọ́ wá sí agboolé Ẹfúnṣetán Aníwúrà pé ẹ wá Ẹfúnṣetán sí ìran wọn bẹ́ẹ̀ ń bàdàn tá a tiẹ̀ làwọn ọmọ Ẹfúnṣetán Aníwúrà. Mo wá rí i pé ìdílé tó lóókọ Láwọn èèyàn tó sì jẹ́ èèyàn pàtàkì ilà àwọn ìran Ẹfúnṣetán Aníwúrà. Báyìí ni mo ṣe tọ̀ àwọn ìran Ẹfúnṣetán Aníwúrà wá. Mo sì rí bàbá wa Yusuf Salami kọ́ Ẹfúnṣetán Aníwúrà ní ọdún náà lọ́hùn. Olúmi sì dùn, bàbá wa yìí sì tún ń bẹ ní ayé. Kódà ìgbà náà àti ìjẹmọ́gàjì tuntun, bàbá ní wípé kódà àwọn múra àti jẹ mọ́gàjì, àbáwọn fẹ́ kó ṣe pé ẹni tó jẹ́ ọ̀dọ́ ẹni ó jẹ mọ́gàjì tí ó lè máa sojú ilé. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá wa ogun atọ́ pínpín. Kì í ṣe pé akàwá bọ́ sórí afẹ́fẹ́ à ń sọ ìtẹ́ Ẹfúnṣetán Aníwúrà, a sì wádìí dáadáa. Èmi ò rò pé etí ọ̀wá yóò pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́gàjì. Professor Akínwùmí Ìṣọ̀lá tó kọ ìwé Ẹfúnṣetán Aníwúrà ní ọdún 1976, ọdún 1976 ìní ọjáde tó sọ sínú ìwé Tribune, tó tọrọ àforíjì lọ́wọ́ ìdílé yín lórí tí ọkọ.
Kódà
Èmi rò pé pààyàn kí wọ́n tiẹ̀ máa gbéwèé jáde mọ́. Ibi tí ìdílé Ẹfúnṣetán Aníwúrà ó ti ṣiṣẹ́ nù pépà Tribune jọ náà ẹ̀ sì gbogbo àwọn tó ń tẹ ìwé jáde, wọ́n kọ́ dá dúró torí kò ní yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé ìwé eré aláré ni. Ẹlẹ́ẹ̀kejì iná ní ti eléré orí ìtàgé àtòní gbajúgbajà òṣèré Dr. Aiso Pepe Ìṣọ̀lá Ògúnṣọlá. Àwọn náà tọrọ àforíjì lọ́wọ́ ìdílé Ẹfúnṣetán Aníwúrà. Àsìkò tó ń múra àti ṣe àtúnṣe ìníkú pa á nígbà náà. Irú ẹ̀ lẹ́lòmíì tó wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn míì bá láti ń ṣe àtúnṣe. Ìdí ìjọba tó bá jẹ mọ́ ọ̀rọ̀ ọ̀tàn nílẹ̀ Yorùbá, ẹ lè sọ pé bóò ní ti ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ti jẹ́ o. Ààrẹ Lájí Abbas gbẹnu sọ́wọ́ sí fún mi bí ìtàn torí páwọ̀ ọ̀tọ̀ àwọn ẹbí lọ, a sì gbọ́ ọ̀tún, á gbọ́ òsì. Àwọn tí àwọn ẹbí náà tó bá ló gbà, kí làwọn náà tó sọ nípa ẹbí wọn ká tó lè fi ẹsẹ̀ ìtàn múlẹ̀. Bèlè tàṣe pé ẹni tó ṣe ojú rẹ̀, eyes witness, ìní Reverend Samuel Johnson jẹ́ nínú ìdájọ́ Ẹfúnṣetán Aníwúrà. Ẹ lọ wòwe Reverend Samuel Johnson, ìwé tí wà káàkiri báyìí. Èmi tẹ̀rù gbẹ́nikẹ́ni tí ó bá wá sí ẹnì kò lè mú mi tó ẹni tó kú odò. Gbogbo àgbà ń bẹ láyé lónìí àbẹ́ Ẹfúnṣetán, àmọ́ aláǹfààní pé a bá ìwé ẹni tó múra Ẹfúnṣetán tó sì kọ gbogbo bọ́rọ̀ náà ṣe jẹ́ tọkọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sì wá rí nígbà tẹ́ rí sinimá tí wọ́n ṣe nípa Ẹfúnṣetán Aníwúrà yìí, bó ló ṣe rí lọ́kàn yín?
Inú mi bàjẹ́ lọ́pọ̀lọpọ̀, inú mi ò dùn. Kódà mo ń ronú ìgbésẹ̀ tí mo fẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí. Inú mi ò dùn rárá torí pé ìbanilórúkọjẹ́ ni, ìbanilórúkọjẹ́ ńlá ni.
Tó ìlà fi ń sọ fún wa, gbogbo àwa tá a bá ń ṣe sinimá, tá à ń ṣeré orí ìtàgé, ẹ jẹ́ ká ṣọ́ra o, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra nípa àwọn ìtàn tá a máa fi ṣe sinimá tá à ní tọ̀ àwọn mọ̀lẹ́bí lọ, torí pé sinimá tá ẹ bá ṣe, tẹ́ ẹ bá fi tàbùkù olóyè kan nìbàdàn, ó kan ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ìdí nu tí bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fi yan olóyè ààrẹ òpìtàn. Tẹ́nìkan bá sì bá wá bá mi pé òun fẹ́ gba ìtàn àbó òun fẹ́ sọ nípa ìtàn ìdílé kan, màá ní ọ̀dà báyìí ń bọ̀ pé olóyè àbí mọ́gàjì ilé náà ilé mi náà tó taari wọn sí ìyín tó ń dá a ṣe, torí pé ààrẹ òpìtàn ni mí. Ẹnìkan ò sì lè mu omi tó ẹni tó kú odò, a lè mọ̀ ju ẹni tó jẹ́ oní nǹkan lọ. Bàbá wa Ẹfúnṣetán Aníwúrà, Ẹfúnṣetán Aníwúrà, ọdún wo lẹ tiẹ̀ jẹ́ mọ́gàjì ilé Ẹfúnṣetán Aníwúrà gan?
Tabaníkà wò ó ti gbé lọ́dún 3 báyìí tí mo ti jẹ mọ́gàjì.
Mọ́gàjì ẹ̀ẹ́kẹ́ ló ní yín nílé Ẹfúnṣetán Aníwúrà?
Tabaníkà kà á, èmi mo sì kẹrin báyìí o.
Ẹ̀yin lẹ́sìn kẹrin mọ́gàjì ilé Ẹfúnṣetán Aníwúrà. Ẹ ṣé gan ni. Bàbá, ẹ jẹ́ kí àwọn èèyàn ó rí ìfi ojú bàbá wa tó ṣe yí pé tabalímọ̀ ọkọ̀ mi èèyàn nílé Ẹfúnṣetán Aníwúrà. Bàbá ẹ fẹ́ sọ̀rọ̀ kó tó di pé
Láfikún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa àwọn tó ṣe fíìmù Ẹfúnṣetán Aníwúrà, ìbànújẹ́ tó jẹ́ fún mi ni pé nǹkan tó bá ti pè ní ìtàn ilẹ̀ Yorùbá, bó bá ṣe rí lèèyàn ṣe máa ń ṣe. Èèyàn kì í fi kún, èèyàn kì í sì yọ kúrò nínú ẹ̀. Àkọ́kọ́, Ẹfúnṣetán Aníwúrà, ìyá wa, kò sẹ́ni tí ò mọ̀ pé Ẹfúnṣetán kọlà. Ẹfúnṣetán Aníwúrà tá a dẹ̀ ń sọ yìí kò ń ṣe
ilẹ̀ Ẹ̀gbá ní bẹ nínú lẹ́ẹ̀kẹ́ rẹ̀.
Kì í sì ṣe ilẹ̀ Ìgbò ni wọ́n ti mú wá.
Òkè Yíbò ní ẹgbẹ́ tó fi ṣe.
Òyìnbó náà tó fi ń sọ. So wọ́n tẹ̀ fẹ́ translate ẹ̀ torí pé ó yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bó ṣe rí ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá fẹ́ translate, ó yẹ kí wọ́n translate ẹ̀ ní Yorùbá ló yẹ kí wọ́n fi ṣe. Ẹni tí wọ́n lò fẹ́ fi ṣe tán Kò tiẹ̀ kò ń ṣe èèyàn tó jọ Ẹfúnṣetán. Ó bà wá lọ́kàn jẹ́ gan-an. Kò ń ṣèmi nìkan, gbogbo ìdílé Ẹfúnṣetán pátápátá ló bà lọ́kàn jẹ́.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí sọ, mo rò pé ẹ ń bá ṣe tí ẹnìkan ò ṣe rí, tójú ẹ̀ bá sì ní tí ẹnìkan ò rí rí, ká má torí pa a fẹ́ pa owó, ká má sì torí wípé a fẹ́ ṣe sinimá, ká wá máa fi ìta ṣe, ká máa fi ba ìdílé kan jẹ́. Ìdílé Ẹfúnṣetán Aníwúrà ń bẹ o, ìdílé tó sì lóókọ. Ẹni pé bàbá wa yìí gan ẹnjìníà ni wọ́n. Àwọn ènìyàn ńláńlá ń bẹ nílé Ẹfúnṣetán Aníwúrà tẹ́ wà káàkiri àgbáyé. Tí ẹ bá mọ ìtàn, ẹ béèrè ìtàn, á tọ́ yín sọ́nà, bẹ́ẹ̀ sì rí ìtàn, bẹ́ẹ̀ sì rí ìtàn. Ẹ jẹ́ ká fi bàbá wa, mò ń bọ̀, ẹ jẹ́ ń yọ kínní iná yìí, ká wá fi bàbá wa hàn, ká tó wá lọ sí ojú orí Ẹfúnṣetán Aníwúrà. Ọ̀báńgbé náà sọ́nà ọ̀dọ̀ bàbá wa. Mò ń bọ̀ o, ẹ̀yà ara alẹ́ tẹ̀ ń wò, ẹ má bínú. Bàbá wa àtàwọn tó wà nílé. Bàbá wa, ẹ kú ọjọ́ mẹ́ta. Bàbá wa, ẹ bá wa dárúkọ yín fáwọn èèyàn tán ń wò wá.
Alhaji Yusuf Salami Ẹfúnṣetán.
Tó bàbá wa, nígbà ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ìṣọ̀lá wáyé nígbà náà, ìgbésẹ̀ tẹ èwo lẹ gbé àti pé báwo ló ṣe lọ nínú ìwé eré Ẹfúnṣetán Aníwúrà tí wọ́n kọ?
Wọn pẹ̀lú mọ́gàjì wa àjọ náà lọ.
Ẹ̀yin pẹ̀lú bàbá wa mọ́gàjí ìgbà náà lọ́hùn.
A jọ lọ sílé àìsàn pẹ̀pẹ̀.
Òkè táìsó pẹpẹ.
A sì bá yàwó ẹ̀. Ìyàwó rẹ̀ ní àwọn ti ready wálẹ̀, bọ́kọ̀ ń bá ti tọ́ hospital tó lọ dé, àwọn wà rí wa ní kó fi pa ní òfin darí ti hospital dé tó fi kú. Àfi bí wọ́n ṣe ń wà ń tún gbé gbogbo eré rẹ̀ jáde. Ah, kí ló dé tí wọ́n láti sá fún wọn ń tàn ni? Ṣé wọ́n wá bí ni? Wọn ò wá bí o. Bí mọ́gàjì wa ò bá tiẹ̀ sí nílé, òun ni a yàn ní bàbá wa, òun la darí ilé wa, òun la gbọ́dọ̀ àlè ṣe nǹkan kan lẹ́yìn rẹ̀. Béèyàn bá béèrè ìtàn, á sọ pé àfi tí mọ́gàjì bá wà nílé. Tó bá sọ pé à ẹ máa dá wọn lóhùn lọ, tá a bá pè lórí fóònù, tó bá sọ pé ká dá wọn lóhùn, là fi dẹ́lòmíì lóhùn, a sì dá ẹnikẹ́ni lóhùn.
Bẹ́ẹ̀ ṣe dàgbà tó bàbá wa, ẹ tó bu ọ̀wọ̀ fún bàbá wa mọ́gàjí. Ah, ti tóbi Ọlọ́run.
Bàbá wa ni.
Àwọn ni bàbá wa lónìí nílé Ẹfúnṣetán.
Ẹfúnṣetán lónìí. So ó lè jọmọ tá a bí o, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwa la màá mọ̀ tá a sọ pé Bàbá wa, ìwọ la darí ilé wa, wá tún léṣe fún wa la wí, ó sì ń ṣe é.
ìwọ ni bàbá wa.
Kí ló dé tí wọ́n fi máa gbé eré jáde láì ní kọ́mọ́? Àmọ́ àwọn tó gbé jáde o, wọn ò sì délé Ẹfúnṣetán wá béèrè nǹkan kan o, wọ́n kàn gbé ní tí wọ́n rí jáde ni. Ẹ dákun, ẹ gbà wá o, àfẹ́ kí wọ́n ba Ẹfúnṣetán jẹ́ o. Ìyá dáadáa ni Ẹfúnṣetán o.
Ẹ ṣé gan ni bàbá wa. Tó mọ́gàjí, bàbá wa, wọn bá ń gbé náà bọ̀, ẹ bá wa dárúkọ yín fáwọn èèyàn tó ń wò wá.
Orúkọ mi ni Isiaka Adébúyì Ẹfúnṣetán, ọmọ bíbí ilé Ẹfúnṣetán.
Bàbá wa, mo rò pé ẹ̀yin náà ti gbọ́ awuyewuye tó ń lọ nípa àwọn sinimá tí wọ́n gbé jáde nípa Ẹfúnṣetán, léyìí tó ṣe yí pé àwọn bàbá wa mọ́gàjì àti ìwádìí ìjìnlẹ̀ tèmi ṣe àti ìtẹ́ Ẹfúnṣetán Aníwúrà tá a ti sọ yálà lórí rédíò ní orí Facebook àbí YouTube, a rí i pé ó tako ìtẹ́ Ẹfúnṣetán Aníwúrà. Ẹ bá wa yànnàná ọ̀rọ̀.
Gẹ́gẹ́ bí àwọn bàbá wa tẹ́ ẹ ti bi léèrè, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n ti sọ àti mọ́gàjì wa náà tó ti kọ́kọ́ sọ̀rọ̀ ní àkọ́kọ́, fíìmù tí wọ́n ṣe jáde kò tẹ́ ọmọ ilé Ẹfúnṣetán lọ́rùn, ìbànújẹ́ ló jẹ́ fún wọn. Èmi ntẹ́mi sí ro bẹ́ẹ̀ ni wípé wọ́n ń wá oúnjẹ ọ̀jọ́ tí wọ́n fẹ́ jẹ ni. Mo ò ṣèwádìí kankan lọ́dọ̀ ọmọ ilé Ẹfúnṣetán kó tó di pé wọ́n gbé fíìmù yẹn jáde. Fíìmù tí ó tọ̀nà rárá ni. Gẹ́gẹ́ bẹ́mi ṣe ń sọ̀rọ̀ lónìí nísìn, tí a bá pè wọ́n lẹ́jọ́ wípé ìbanilókọjẹ́, èmi ò rò bí àbùkù kankan wà ń bẹ̀. Even gan ní àfikún tí mo tún fẹ́ fi kún, téèyàn bá dé ọkàn jẹ́ pé láyé ìjọ́sí tí wọ́n ń kọlà ni wọ́n fi ń dára wọn mọ̀, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan tó kọlà nílé Ẹfúnṣetán lónìí, Pélépélé lẹ́ẹ̀bà lójú gbogbo wọn pátá.
Ẹ ṣé gan ni, bàbá wa Mọ́gàjí. Ẹ jẹ́ ká lọ wo ojú orí ìyálòde Ẹfúnṣetán Aníwúrà tí ń ṣe ìyá ńlá wa nílé Ẹfúnṣetán. Bí a ṣe ń lọ yìí, ẹ rí i pé ilé Ẹfúnṣetán Aníwúrà òní, ilé Ẹfúnṣetán Aníwúrà òní.
Ojú orí Ẹfúnṣetán lélẹ̀.
Fún àwa tí a bá ń wò wá káàkiri tìbútòrò àgbáyé, ibi tá a sin ìyálòde Ẹfúnṣetán Aníwúrà sí rèé. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí ìyálòde Ẹfúnṣetán Aníwúrà kú, ibi tá a sin ìyálòde Ẹfúnṣetán Aníwúrà, ibi tá a sí sí iná ni à ń wò yìí. Ibi ẹ rí i pé a sọ fún àjọ pé inú ilé o, inú ilé ni wọ́n máa ń sin àwọn alágbára sí. Ẹ já wo ìta ká fi àwọn ìkáwé.
Ibi tí wọ́n òkè àjà tí wọ́n ti tó sùn, tí wọ́n ti já nǹkan lé lórí láyé ìgbà yẹn, òun rèé.
So kí wọ́n tó di pé a tún ilé náà kọ́.
Tó ti gba túlé náà kọ́.
So bí àjà ní ibi tí wọ́n gbà wọlé ńjọ́ náà ni gbogbo bí ìgbà náà jẹ́ yàrá ìyálòde Ẹfúnṣetán.
Gbogbo ibi tó ń lò sí lélẹ̀, gbàgede.
Torí pé gẹ́gẹ́ bí ìwádìí, ilé ńlá ilé Ẹfúnṣetán Aníwúrà, mo rò pé
gbogbo ilé ẹ̀rẹ́ náà gbogbo.
Ilé Ẹfúnṣetán Aníwúrà là ń wò tó lọ báyìí. So ilé Ẹfúnṣetán Aníwúrà òun náà ni à ń wò yìí. Gbogbo agboolé Ẹfúnṣetán Aníwúrà ní. Tá a bá sì fẹ́ lọ jáde sí títì ìní tó ṣe wípé kábàá lè mọ̀, inú agboolé Ẹfúnṣetán Aníwúrà náà ni a sì ń tọ̀ lọ yìí. Ẹ bọ́ síwájú Mọ́gàjì, mò ń bọ̀, ẹja kọ́ wo ilé Ẹfúnṣetán Aníwúrà náà lẹ̀ ń wò yìí. Ẹja lọ ẹja. Agboolé Ẹfúnṣetán Aníwúrà náà ni a wà. Ẹ kú jókòó bàbá wa. Sọmọ Ẹfúnṣetán Aníwúrà lẹ́yìn náà. Ilé Ẹfúnṣetán, ẹ kú jókòó. Ilé Ẹfúnṣetán Aníwúrà náà lẹ́ ń wò. Ẹ kú jókòó. Ọmọ Ẹfúnṣetán lẹ́yìn náà yá wa.
Ìyàwó Ẹfúnṣetán.
Ìyàwó ni yín.
Àwa ni o.
Ẹ̀yin ìyàwó Ẹfúnṣetán.
Ìyálòdì Ẹfúnṣetán rèé o.
Ìyálòdì Ẹfúnṣetán Aníwúrà. Kí ló kọ yín mọ̀mọ́ wa?
Sílífàtù Dárúpalé Ẹfúnṣetán.
Ẹ ṣé gan ni. Mọ̀mọ́ wa ń kọ́?
Hafsatu Isiaka Ẹfúnṣetán.
Ń kọ́?
Fọláṣadé wà bí.
Ẹ ṣé gan ni. Bàbá wa ń kọ́?
Ṣé àdáwọ̀ Ẹfúnṣetán?
Ẹfúnṣetán lẹ̀ ní bàbá wa. Ìyá wa ń kọ́?
Gbogbo wa.
Ọláìtàn Ẹfúnṣetán.
Láì mọ̀ pa à ń bọ̀ lẹ́yìn àtìbáyé ìtẹ̀yìn ìyá wa.
Gbogbo bí adé akọ rèé. Dárúpalé.
Gbogbo àwọn ilé Mọ́yẹ̀ Okùn Adé, baálẹ̀ àkọ́kọ́ ilẹ̀ Ìbàdàn, ilẹ̀ ń wò yìí. Ilé Mọ́yẹ̀ Okùn Adé lẹ̀ ń wò yìí. Ibẹ̀ lẹ̀ ń wò yìí. Ilé Mọ́yẹ̀ Okùn Adé nì. Mọ́yẹ̀ lóyè Okùn Adé, baálẹ̀ Ìbàdàn àkọ́kọ́. Iná kojú dà. Iná ẹlẹ́kojú ilẹ̀ ń wò yìí tó gbé jagunjagun Sẹ́ríkì Ibo Olúyọ̀lé táwọn ọmọ rẹ̀ wá di ìran tí ń jẹ àáfàá ní ilẹ̀ Ìbàdàn. Ilé ẹlẹ́kojú. Kábàá lè mọ̀ yí pé ìdílé Ẹfúnṣetán Aníwúrà ń bẹ o. Bàbá wa, ẹ sáwájú, ẹ sáwájú, ẹ léwájú. Ilé Ẹfúnṣetán náà ló tún débì. Irú ìdílé ńlá báyìí ilé.
A sọ̀kalẹ̀ báyìí, a bá bẹ̀ wọlé padà. Ilé Ẹfúnṣetán ní gbogbo bí báyìí.
Ẹfúnṣetán Aníwúrà náà lọ lọ báyìí. Ìlà máa fi sọ fẹ́yìn èèyàn yìí pé ká ṣọ́ra o. Ìdílé Ẹfúnṣetán Aníwúrà, ẹ̀yin náà wá dúró òrùlé.
Lọ́sẹ̀ láti bí.
Ilé ibolélé?
Ilé Ajímọ̀bí.
Ilé àwọn agboolé Ajímọ̀bí, agboolé ibi tá a ti bí gómìnà wa àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin àtàjímọ̀bí lẹ́jọ́ pààlà, ẹ sì kọjú sí Mọ́yẹ̀ àti iná kojú. Ẹfúnṣetán náà ń gbogbo bíi báyìí. Ẹfúnṣetán ló lọ báyìí. Nìbàdàn kò sí tá à ń ná ní Nìbàdàn bí kò ṣe agboolé. Agboolé la fi ń mọ ilé nìbàdàn. Ilé Ẹfúnṣetán náà tó ní. Pẹ̀lú bí kọ́tà Ẹfúnṣetán Aníwúrà náà tó ní tí tóbi Ọlọ́run.
Bàbá Mọ́gàjí lélẹ̀.
Bàbá wa Mọ́gàjí.
Ah, ìyá wa, ẹ ǹlẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́, kújọ́ mẹ́ta. Ah, alájà, ẹ rọ mà, ẹ pẹ̀lẹ́, ẹ kújọ́ mẹ́ta, àlàáfíà ni. Bàbá lélẹ̀, ẹni tó bílé bàbá mọ́gàjì lélẹ̀.
Bàbá wa, ẹ ní Ẹ ní bínú ni bàbá wa.
Bàbá mọ́gàjì.
À ń ṣe àfihàn ilé ìyálòde Ẹfúnṣetán Aníwúrà. Bàbá wa, òru Kòkó ẹ kòkó bá fílẹ̀ ẹ̀ má wulẹ̀ tán.
Àwọn kòkó wọn láyè ìgbà wọn náà nù. Ẹ ti rí kòkó ẹ fún wọn tó máa ń lò láyè ìgbà wọn.
Ni wọ́n wá tún rẹ́.
Òun náà tún rẹ̀ yìí.
Bàbá wa, tá a bá wò ó bí mo tí mò ń wò, òrùlé tí ń bẹ nílé Ẹfúnṣetán Aníwúrà ó lé láàdọ́ta o.
Ẹbí bẹ́ẹ̀rì bàbá mọ́gàjì lélẹ̀, bàbá tó bí èmi gangan.
Bàbá tó bí yín gangan.
Bàbá tó bí mi bẹ́ẹ̀rì ẹ̀ rí.
Agboolé lẹ sin wọ́n sí.
Bẹ́ẹ̀ ni, agboolé la sin wọ́n sí.
Bàbá wa, tá a bá wò ó, òrùlé tí ń bẹ nílé Ẹfúnṣetán Aníwúrà yìí ó lé ní Ó lé láàdọ́ta o.
Gbogbo ilé ilé Ẹfúnṣetán ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń sọ pé ìjọ́ tí bàbá wa sọ fún mi lọ́bí ọdún 4 sẹ́yìn pé agboolé Ẹfúnṣetán Aníwúrà tóbi gan òní Ẹfúnṣetán Aníwúrà ìní pé ká tọpinpin nǹkan o. Ẹ wo agboolé Ẹfúnṣetán Aníwúrà, agboolé mi gan òrùlé bíi mẹ́rin, márùn-ún, 10 ìní eléyìí pọ̀, ó bù àyà.
Ilé Ẹfúnṣetán ni gbogbo ẹ̀ báyìí. Gbogbo ẹ̀ ìpèsè Ẹfúnṣetán máa ń lò sí láyé ìgbà wọn.
Sẹ́ẹ̀fù alẹ́ jalè Ẹfúnṣetán báyìí. Ibi tẹ́yìn sí gbogbo àwọn àgbà tó bá gbéṣẹ̀ sí ní nílé Ẹfúnṣetán Aníwúrà.
Gbogbo ibi tó máa ń lò sí náà ní gbogbo ibi tó máa ń káwọn ẹrú ẹ̀ sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Tó a lọ abọ̀ lẹ́yìn tá a ti lọ ṣe àfihàn ilé Ẹfúnṣetán Aníwúrà tí ajákàwé èèyàn mọ bílé náà ṣe rí ipe ilé ọlá, ilé ẹ̀yẹ, ilé iyì, ilé ògo ni. Mo rò pé bàbá wa kan tó di pé a mọ ta àtàrẹ.
Oko rẹ̀ sì ń bẹ ní Ìkìjà tí gbogbo èèyàn mọ̀.
Ìkìjà ló kó Ẹfúnṣetán Aníwúrà wà. Bàbá, kí ni ìmọ̀ràn yín fún gbogbo àwọn ọmọ ìdílé Ẹfúnṣetán Aníwúrà tí wọ́n wò wá jákèjádò àgbáyé?
Tó ìmọ̀ràn mi fún gbogbo ọmọ ilé Ẹfúnṣetán tó wà ní ẹ̀yìn odi, òun náà ni pé kí wọ́n wá kájọ pọwọ́pọ̀, kájọ gbé ilé Ẹfúnṣetán ní lárugẹ, kájọ mọ bá ṣe fẹ́ ṣe, torí gbogbo àwọn bó ṣe ń borúkọ wa jẹ́ yìí ò dáa, kí gbogbo wọn jáde wá, kájọ pọwọ́pọ̀, kájọ gbé lárugẹ.
Títí ìgbà tá a tún máa pàdé lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, pẹ̀lú ọmọ mi Adénìkẹ́ Akínwálé Òwéréke ńlájọ wà ń bí ojú tó lé ọ̀bá mi wá lónìí. Ìbí a máa sọ yí pé ejò kò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró ire o.